Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọba àlè, ọba àlànà, ọba tí ayé ayé gbogbo, ọlọ́wọ́ gbogbo tí gbọmọ ẹ̀ lọ́wọ́ fi ayé o, ọba kọ̀ wá ti kàlẹ́ yìí, àdúgbò ìgbọ̀n lẹ́yìn àṣìṣe kábíyèsí Elédùmarè, àjùbà lọ́jọ́ tìlú o, àjùbà òun tí ẹ dá sóde ọ̀run, àjùbà òun tí ẹ dá sórí mẹ́rin àgbáyé, àjùbà sọ́mọ̀ méje ilẹ̀ méje, àjùbà gbogbo méje ayé àti ọ̀run.
Àwọn àjúbà alálẹ̀ ìlú Agége, orílẹ̀ Agége. Àjúbà ìṣẹ̀dálẹ̀ ìlú orílẹ̀ Agége. Àjúbà gbogbo irúnmọlẹ̀ ìlú orílẹ̀ Agége. Àjúbà ẹlẹ́yẹ ìlú yìí. Àjúbà àwọn òkú ọlọ́mọ tí kì í sùn tó ti lọ ní ìlú yìí. Àjúbà àwọn orí adé tó ti lọ. Àwọn àjúbà ẹlẹ́dàá kábíyèsí wa tó wà lórí ìtẹ́ orílẹ̀ Agége, àjúbà yín o. Ẹ jẹ́ ojú wa ṣe léyìí o. Ẹ jẹ́ ó rọ̀ wá lọ́rùn o. His Royal Majesty, Ọba Ambaliu Akeem Abedeyi JP, the Alágége of Orílẹ̀ Agége, ẹ bá mi ní kábíyèsí o. Kí là ń fọba pè é?
Ọba tó dádé owó ọba. Ọba tó wà lówó yẹ.
His Royal Majesty, Ọba Olúṣẹ́gun Benson, the Olójòdú of Òjòdú Kingdom, kí là ń fọba pè é?
Ọba ọba lẹ́sẹ̀. Àní nígbà tí bàbá pè ó.
His Royal Majesty, Ọba Akeem Saheed Àgbàwùsí, the Alágùdà of Àgùdà Kingdom, kí là ń fọba pè é?
Kí Professor Kọ́láwọlé Rahim Parapì, Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá, mo kí Chief Olúṣẹ́gun Ògúnpìtàn, the OPU coordinator in African Union. Mo kí Akólóyè Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá and the General Secretary of Oòduà People's Congress, Chief Babájídé Tanimowo. Mo kí aṣojú Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá and the Publicity Secretary of OPC, Chief Yinka Ògúntìmẹ́yìn. Mo wá kí gbogbo olóyè orílẹ̀ Agége pátá láì ọ̀kan kúrò tí a lè pè ní Agége, orílẹ̀ Agége nǹkan sùn ní gbogbo ẹ̀ olóyè pátápátá tẹwà lórí ìjókòó látòrí Fáṣọ̀run, gbogbo olóyè gbogbo yìí o. Wọ́n á kí gbogbo àwọn baálẹ̀ ọkọ̀ ìlú ní orílẹ̀ Agége láì ọ̀kan kúrò. Baálẹ̀ ọkọ̀ ìlú àtàbàtà, mo kí gbogbo ẹ̀yin baálẹ̀ o. Wọ́n á kí gbogbo. I greet every one of you all. Wọ́n á kí ẹ̀yin àbúrò wa àtẹ̀yìn wọn á kí ẹ̀yin tẹ́ wà pátápátá, mo kí gbogbo yín o. Ní agbára Ọlọ́run, tó bá máa fi di ọdún ajé tó ń bọ̀, gbogbo wa la máa péjú sí ìgbà yìí o. Àwọn Ẹ̀gbá máa ń kọrin, wọ́n máa ń kọrin kan. Wọ́n ní tó bá dọdún mìíràn wá o, ẹ̀yìn ràn máa tú wá o, máa lé owó, máa lé ọmọ, ẹ̀yìn ràn máa tú wá o. Ní agbára Ọlọ́run. Ní agbára Ọlọ́run, tí ó máa máa fi di ọdún tó ń bọ̀, wọn ò ní fi wá ṣe àwátì o. Gbogbo ẹni tí ò tí ì rí ná, gbogbo ẹni tí ò tí ì rí lò, lọ́la ọdún ajé tá à ń ṣe lọ́wọ́ yìí, tó bá máa fi di ọdún tó ń bọ̀, owó tí ń dẹ́rù kò ṣe owó tágbà náà lè wọ̀ á wọlé tọ̀ wá o. Gbogbo ẹni tó wà ní Tanzania àti mílíọ̀nìyà. Gbogbo ẹni tó wà ní mílíọ̀nìyà àti bílíọ̀nìyà. Ní agbára Ọlọ́run, wọn ò ní fi ọdún ajé tá à ń ṣe, wọn ò ní fi bú wa o. Àwa ń ṣe ọdún ajé, ajé ọ̀run, ajé àgbáyé, ajé olókùn sẹ̀rí ajé, ajé ọlọ́sà mílẹ̀gbẹ̀ 77, ajé agbede méjì ayé àti ọ̀run, ajé igun mẹ́rin àgbáyé, ajé àpapọ̀ irúnmọlẹ̀ ilẹ̀ Yorùbá, ajé àpapọ̀ ẹlẹ́yẹ ilẹ̀ Yorùbá, ajé àpapọ̀ ẹlẹ́yẹ òde ọ̀run, ajé àpapọ̀ ẹlẹ́yẹ àgbáyé, ajé àpapọ̀ gbogbo ẹlẹ́yẹ agbede méjì ayé àti ọ̀run, ó pè é kẹ́ sọ̀kalẹ̀ lọ́wọ́ àtàwọn lọ́la. Ó pè é kẹ́rọ̀ kalẹ̀ nínú ajé, nínú ọdún ajé tá à ń ṣe, kẹ́rọ̀ sọ̀kalẹ̀ ẹ̀wá dá ọgbà lọ́la o. Gbogbo ẹni tí ajé ti pọ́n lójú tó wà bíbà yìí àti àwọn ọmọ wa tí ò sí bíbà yìí, ẹ jẹ́ ká lè fi wọn ṣògbé o. Ní agbára Ọlọ́run, kí a tó mú oṣù 3, gbogbo ẹni tó sunkún ajé á bẹ̀rẹ̀ sí rájé lò.
Dí mọ́ lọ́kọ́, ọ̀nà kì í dí mọ́ ládàá, ọ̀nà kì í dí mọ́ lọ́kọ́ tó bá là, ọ̀nà ajé ò ní dí mọ́ wa mọ́ o, ọ̀nà ọ̀là ò ní dí mọ́ wa mọ́ o. Lọ́kọ̀ọ́kọ́ta lórí kan, á kò ní ayé wa o. Gbogbo ẹni tábà bàbá báyà àbàbá jìnnà sí i. Ajé abiyamọ tí ò ń ṣe ajé àgbọ̀n, ajé abiyamọ àwọlé tọ̀ wá o. Ajé àgbọ̀n ní wọlé tọ̀ wá o. Ajé akọ́wàfẹ́ òun làwọn afẹ́lẹ́ wa ti lè ṣáà wá ṣe wùdé o. Ọ̀nà ayérayé àwọn àwọlé tọ̀ wá o. Ilẹ̀ Yorùbá rówó lọ́ o. Ìyàn á kò nílẹ̀ Yorùbá o. Àìrójú àìráyè á kò nílẹ̀ Yorùbá. Lọ́kọ̀ọ́kọ́ lórí kan á kò nílẹ̀ Yorùbá. Òṣì á jìnnà sílẹ̀ Yorùbá. Á di ilé akọ́kọ́ márùn-ún ilẹ̀ láwọn yòókù sí o. Mo kí gbogbo ẹ̀yin ọba aláyé. Mo dẹ̀ kí gbogbo ẹ̀yin tí a pè tẹ́ dá wa lóhùn. Ẹ̀mí lẹ́mọ̀ pọ́lọ́dún la máa ń ṣe ọdún yìí. Kì í ṣe èrò wa nìkan bí òun ṣe pé nǹkan tí ìṣẹ̀dálẹ̀ Yorùbá fẹ́. Kì í ṣe tó kàn wá lábàbá wa kóra jọ sílùú yìí kájà fẹ́ sọdún pé kakọ̀ tó níwèé ìròyìn wá. Ṣùgbọ́n bí a ṣe bá láyé òun là ń ṣe. Bí Yorùbá ṣe ń ṣe láyé àtijọ́ tó fi ń tùbà tó fi ń tùṣẹ́ ni. Nígbà tí ọ̀làjú dé ni àwa kọ̀yìn sí bí Ọlọ́run ṣe dá wa. A kọ̀yìn sí àṣà wa, a kọ̀yìn sí ìṣẹ̀dálẹ̀ wa. Kì í ṣe ọ̀làjú nìkan o, ẹ̀sìn alákatakítí ti wọ̀ ọ́. Nígbà tí ẹ̀sìn dé ni àwọn òyìnbó wá sọ fún wa wípé gbogbo nǹkan tí Ọlọ́run jogún fún wa, a gbọ́dọ̀ máa ṣe mọ́, pé inú Ọlọ́run kò dùn sí. Ṣùgbọ́n àwọn òyìnbó tó sọ wọn ilé fún wa, wọn ò fi ọdún ìbílẹ̀ tiwọn sílẹ̀. Gbogbo nǹkan tọ́lọ́run fún wọn, wọ́n kọ̀tínú, wọ́n dẹ̀ ń promote ẹ̀. Ó ń tùbà, ó ń tùṣe ní orílẹ̀-èdè wọn. Ṣùgbọ́n nígbà táwọn akọ ẹ̀sìn tiwa, àìríná dé, àìrílò dé, ó di wípé ẹni tó ń jẹun ẹ̀mẹ́ta lójúmọ́, agídí ló fi ń jẹun ẹ̀kan. So ìdí ẹ̀ la rò ó, ká kọ́ àwọn àgbà lọ pé báwo la ilé ṣe sílẹ̀ Yorùbá máa rójú. Wọ́n ní nǹkan táwọn bàbá bàbá wa máa ń ṣe láyé àtijọ́ la máa ṣe. And I can be one of the living testimony. Àti ìgbà tí a ti ń gbé àṣà wa lárugẹ nílé wa ní ẹgbẹ́ wa, ó túbà, ó túṣe fún wa nínú ẹgbẹ́. Gbogbo ìlú tá a bá ti ṣe ọdún yìí, wọ́n máa ń ní àpẹẹrẹ rere. Tó wáyé pé wáyé ṣe ṣọ́ọ̀ṣì a lè ṣe lórí Agége sí. Káwọn orí ayẹyẹ Agége kó wá sọ ní development, àwọn investment tó ti wọnú ìlú wọn, wọn ò ní lè kà tán. Mo rántí gbà tí baálẹ̀ tàbọ̀tàbọ̀ tó wá sílé mi. Mo bèrè lọ́wọ́ wọn pé about 3 or 4 months ago. Mo ní kí ni improvement lórí development lórí Agége? Baálẹ̀ ní àwọn olùkàtọ́ pé ọ̀pọ̀lọpọ̀ investors tó ti wọ orílẹ̀ Agége. Ara benefit ọdún táwa ń ṣe ní orílẹ̀ Agége. It's not about our own organization benefit alone. It's about the benefit of the community and the benefit of Yorùbá race. Ẹ má ní pé mo ń sọ̀rọ̀ Yorùbá nìkan. Àwọn èèyàn yòókù náà, wọ́n bá bẹ̀rẹ̀ sí í ṣe ọdún ìbílẹ̀ tiwọn náà, benefit wọn náà àwọn ajáde ní region by region. Àwa papọ̀, àwa di benefit Nàìjíríà tó lókàlùkù máa ń ṣe tiẹ̀. Ṣùgbọ́n èyí tí agbára mi ká òun lè mi sọ yìí. Èyí tó ṣe rán mi sí lọ́wọ́lọ́wọ́ yìí, òun lè mi sọ̀rọ̀ yìí lórí. Tó mo dúpẹ́ lọ́wọ́ kábíyèsí wa, ọba orílẹ̀ Agége, ọba Agége, fún cooperation wọn àti àwọn olóyè Agége fún cooperation wọn lórí ọdún yìí, àtàwọn baálé Agége fún cooperation pé wọ́n tẹ̀ fi èmi ilẹ̀ fún ọdún yìí lásán, maximum cooperation ni. Torí onílùú ló ní ìlú, tí onílùú ò bá sílẹ̀kùn fún ẹ, o ò lè wọbẹ̀. Tó wàá dúpẹ́ lọ́wọ́ gbogbo yín.
Fún cooperation yín lórí ọdún ajé ẹ̀ ní kábàámọ̀ bẹ́ẹ̀ láyé o. Ìdùnnú bẹ̀rẹ̀ máa rí o, ìgbéga bẹ̀rẹ̀ máa rí o. Mo lè fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sìn, àwọn alákatakítí ẹ̀sìn, especially àwọn kan tí mo rí lórí social media láti bí 1.5 months ago, especially àwọn kan tó ń sọ̀rọ̀ lórí òkú kábíyèsí Aláàfin, tí wọ́n ń kó àwọn wàlíì tá a respect ní ilẹ̀ Yorùbá, pé báwọn kan lè lọ kí àwọn family Aláàfin, pé ẹlẹ́bọ ní kábíyèsí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.